Ẹ kú dédé wòyí, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ṣe dáadáa ni mo bá yín, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Kò wù mí kí n jáde lénìí rárá, but mo ń láti jáde torí kókó là ń rọ́fà adití. Tẹ bá dẹ̀ rí àkọlé tí mo fi síbẹ̀ yẹn, mo ní ṣé dandan ni? Ṣé dandan ni? Ṣé dandan ni? Ṣé dandan ni? Nígbà táwọn èèyàn bá send voice note, nínú voice note tó ti wà nínú ìgbéyàwó tó mú ẹ sunkún, ìgbéyàwó tó hàǹgẹ, ìgbéyàwó tó tí ọkọ ò tọ́jú ẹ, kò tọ́jú ọmọ, kò tọ́jú ilé, kò tún fún ẹ láyọ̀, ṣé dandan ni? Ẹ má jẹ́ kí wọ́n tàn yín jẹ. Ṣé rí gbogbo paparazzi, ah, ilé ọkọ ọmọlẹ́kọ mi ní gbé tó máa fi ṣe fún yín bẹ́ẹ̀ ni pé téèyàn ò bá lọ́kọ, èèyàn ti wà nínú ìgbèkùn ayé. Irọ́ ló bá dé. Tó o bá máa lọ́kọ, àkú ìnísànjú radarada. Irọ́ ló bá dé. Máa play voice note kan fún yín sí. Mo dẹ̀ lè má play ẹ̀. Ọmọbìnrin yẹn kọ sí mi lánàá. Gbogbo ẹ̀yin tẹ́ ń bá ọkùnrin ṣe joint account, tó o bá ti marry ọkùnrin, tó o bá ti wà nínú ìgbéyàwó, tó tí ọkọ bá gbé ọwọ́ ẹni tó wà reliable, tó lè gbọ́kànlé, tó lè gbára lé, tó lè gbé ayé ẹ lé lọ́wọ́, tó bá gbé ọwọ́ ẹ̀ fún ẹ, wàá gbé ara lé, wàá gbọ́kànlé, wàá bá ṣe gbogbo nǹkan, wàá bá join business pọ̀. Bẹ́ẹ̀ ọkùnrin tó bá ti gbé ara, tó bá ti gbé ọwọ́ pé ọwọ́ wèrè, tó ti gbé ọwọ́ wèrè, ọwọ́ jáwé, kí ló ń bá ṣe joint account fún? Tó bá tiẹ̀ ti bá ṣe joint account gan, kí ló dé tó o máa withdraw díẹ̀díẹ̀? Tọkùnrin bá gbé ọwọ́ gidi sílẹ̀ fún ẹ, wàá bá ṣe gidi. Hello, sweetheart. Hello, darling. Mo wà, mo tiẹ̀ ṣe, mo máa pè yín tí bá ṣe live tán sí. All right dear, yeah. Tọkùnrin bá gbé ọwọ́ dáadáa fún ẹ, wàá bá ṣe nǹkan kí nǹkan. Bí ọkùnrin tó ń fẹ́ tí ò fi ẹ́ lọ́kàn balẹ̀, jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Tí ò bá sì fẹ́ lára nǹkan tó fi máa pẹ́ nínú ìgbéyàwó ìyà, tó fi máa pẹ́ nínú ìgbéyàwó ẹkún àti òṣè, òun ni wípé kó lọ ṣe joint account pẹ̀lú ọkùnrin. Tó bá ṣe joint account pẹ̀lú ọkùnrin, tí ọkùnrin ò bá nífẹ̀ẹ́ mọ́ gan, tọkùnrin bá tó bá fẹ́ máa misbehave fún ẹ, torí ó ti rí pé o lówó lọ́wọ́, ó rí pé owó ẹ ló pọ̀ jù nínú account yẹn, á máa fún ẹ ní fake love, á máa fún ẹ ní fake love. O ò ní mọ ibi tó o belong sí. Àwa á máa tán rẹ, wàá rò pé o nífẹ̀ẹ́, ò ní mọ̀ pé owó tó jọ wà nínú account yìí, ìwọ ló ń fi owó síbẹ̀ jù, òun lọkùnrin fi nífẹ̀ẹ́. Tó o bá dẹ̀ ń ṣe joint account, nígbà tó o bá ń ṣe joint account pẹ̀lú ọkùnrin, tọkùnrin wọnú shop tó lọ ń ra ọtí £150 ẹyọ kan, £130 ẹyọ kan, ó yẹ kó ti mọ̀ pé kò sí ọkùnrin kankan tó máa máa ṣiṣẹ́ nínú ìlú yìí tí kì í ṣe pé ó ń jalè, ó ń wọ́ke, tó jẹ́ pé iṣẹ́ ló ń ṣe tó máa lọ rarú ẹ̀. Owó ẹ̀ lọkùnrin yẹn ná. Owó joint account ẹ jọ fi síbẹ̀, side tiẹ̀ ló ná. Kò sí ọkùnrin tó máa máa ṣiṣẹ́ bá a ṣe ń ṣiṣẹ́ nílùú yìí tá wá lọ sínú shop tá lọ máa ra ọtí ẹyọ kan £150. Kò sí ọkùnrin tó ń ṣiṣẹ́ ní Èkó bí Èkó, yàtọ̀ sáwọn tó ń jẹ owó politics, àwọn tó ń ná owó òòjọ́. Kò sí ọkùnrin tó ń ṣiṣẹ́ tó mọ láti owó kọ tá a wọnú ṣọ́ọ̀bù lẹ́kọ̀ọ́ tá lọ ra ọtí ẹyọ kan 1 million, àfọmọ president. So tó bá lọ bá ọkùnrin ṣe joint account, lára nǹkan tó fi máa ìyá ẹ fi máa pẹ́ tí ọkùnrin ò ní fẹ́ jẹ́ kó lọ, òun ni wípé nítorí pé ó ń rí owó yẹn gbà, ó ń rówó yẹn ná. Gbogbo nǹkan tó bá ṣe á máa tù ẹ́ lójú ni. Títù lójú tó ń tù ẹ́ lójú yẹn, kì í ṣe pé ó fẹ́ràn ẹ̀, kì í ṣe pé bóyá ìfẹ́ ẹ̀ wà lọ́kàn ẹ̀. In tó ń jẹ joint account, owó tẹ́ ẹ jọ, owó tẹ́ ò ń dá sínú account yẹn, ó ń rin ná. Ó fi ẹ́ ṣe gálò, ó fi ẹ́ ṣe kàlòkàlò ni. Tó o bá ti lọ, àyè nínà yẹn ò ní lọ, kò ní jẹ́ kó lọ. Ẹni tó send voice note sí mi tó ń sunkún, and apart from that, o ti fẹ́ ọkọ. Ọkọ téèyàn bá ti fẹ́ for more than 20 years, tó o kàkàkùkà mọ́ lọ́wọ́, tó wọ́n ti wá fẹ́ ọkọ more than 20 years, tó dẹ̀ ti bímọ, tí ò kàkàkùkà, wá gbọ́ pé ó ń yàlè jọ, nítorí Ọlọ́run, ó kówó ló tún fẹ́? Ṣé o fi pé ìwọ tó o ti fẹ́ ọkọ in your 30s, tẹ́ ẹ dẹ̀ ti wà pọ̀ for 25 years, ó ti wọ 55, Ṣé ẹ̀mí ẹ lè gbé, ẹ̀mí òbò ẹ lè gbé okó ọkùnrin yẹn mọ́? Ṣé o lè dóko bí okó ọkùnrin yẹn sì ṣe máa máa ṣiṣẹ́? Ọ̀pọ̀lọpọ̀ yìí tẹ̀ tí tó èjì yẹn gan, ẹ lè dóko lẹ́ẹ̀mẹ́ta nínú ọ̀sẹ̀. Ọkùnrin tó dẹ̀ fẹ́ ẹ, tọkùnrin bá sì wà in 50, ó sì lè dóbò lẹ́ẹ̀mẹ́ta láàrin ọ̀sẹ̀. Ṣé wọ́n lè dóko lẹ́ẹ̀mẹ́ta láàrin ọ̀sẹ̀? Igbe wo ló wá ń ké? Ìjà wo ló ń jà? Okó tó ti dó for good 20 something years, igbe wo ló ń ké pé ọkọ ẹ̀ tún lọ ń dó ẹlòmíì? Ìjà wo ló ń jà? Does it make any sense to you? Ẹni tó ìyẹn ló máa jẹ́ kó fún ẹ ní hypertension, ìyẹn ló máa jẹ́ kó máa fún ẹ ní stress. Okó tó ti dú ọkùnrin tó ti wà pọ̀ pẹ̀lú for over 20 years, tó dẹ̀ ń ta ṣẹ̀gẹ̀rẹ̀, tó lọ ń dó ẹlòmíì, ṣé ìwọ lè dóko after 20 years in marriage ni? Ṣé o lẹ́mìí àti dóru okó? Ṣé o lè dóko bọ́kùnrin ṣe fẹ́ dóbò? Ṣé ẹ̀mí ẹ gbé after 25 years in marriage kó máa dú ẹ, kó máa kù ẹ mọ́lẹ̀ bọ́n ṣe máa kù àlè mọ́lẹ̀, bọ́n ṣe ń dú ẹ láti ìgbà ìwáṣẹ̀? Ṣé wọ́n sì lè dú ẹ? Ṣé ẹ̀mí ẹ gbé mọ́? Ṣé ẹ̀mí ẹ gbé mọ́? Kẹ́ ẹ tó máa ja ìjà ẹbí, kẹ́ ẹ tó máa bother ara yín lórí nǹkan tí ò make sense, kẹ́ ẹ tó máa bother ara yín lórí nǹkan tí ò yẹ kó bother yín, òfútù fẹ́ tẹ̀ ní irọ́ ló bá dé. O ò lè ti wà nínú marriage for 20 something years, kó wá sọ wípé o sì fẹ́ máa jà wípé ọkọ ẹ ló ń cheat after marriage tó ti wà nínú ẹ̀ for 20 something years. O sì wá fẹ́ máa jà, o sì fẹ́ máa wà nínú ìbànújẹ́, o sì fẹ́ máa dára ẹ láàmú tí àwọn ọmọ ẹ ti ń wọlé ọkọ, o sì ń dára ẹ láàmú pé ọkọ ẹ ń cheat. Orí ẹ ti burú o, torí pé o ò lẹ́mìí àti dó okó tí ọkùnrin òbókun ọkùnrin ṣe máa dóbò. O ò lẹ́mìí ẹ̀. Ìwọ tó wọlé ọkọ at the age of 30, 30 lo 25 years, 55, o ò lẹ́mìí àti dókó lẹ́ẹ̀mẹ́ta mọ́ pẹ̀lú ọkọ kan tó ti ń dó ẹ látijọ́ tó ti bímọ, tó ti di grandma. O ò lè dókó lẹ́ẹ̀mẹ́ta mọ́. Ọkọ ẹ nídìí àwọn ọmọ ẹ lẹ́lẹ̀ tó máa lè dókó lẹ́ẹ̀mẹrin lọ́sẹ̀ kí okó ẹ má tètè kú. Tó bá sì ń dó ẹ lẹ́ẹ̀kan, ìwọ gbàgbé ẹ̀, kó máa ṣe oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa lẹ́yìn ẹ̀ǹkan yẹn. In tó bá dẹ̀ ń ṣe kò yẹ kó kàn ẹ́ mọ́, provided tí ò bá gbé wálé wá bá ẹ, provided tí ò bá ṣọ tí ò bá ṣọ tí ò bá tó tí kò tí ò bá ṣe sójú ẹ. Ẹ wá tó wá bá ń ṣọ́ irú àwọn ọkùnrin bẹ́ẹ̀, ìwọ ló máa padà jẹ̀bi, torí ẹ lè jọ lọ sí party at the age of 57 tó wà, kẹjọ lọ sí party, kò ní kọkùnrin ẹ kó rí ọmọ 35 tí ọmú ẹ dúró re, nítorí pé o jókòó síbẹ̀. Kò ní lè toast wọn lóòótọ́, bó ó ṣeé ṣe kó gbọ́ kó lu ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí, kó lọ wá ẹnìkan tó máa bá a lọ bá onítọ̀hún sọ̀rọ̀, tó máa gba nọ́mbà. O ò ní lè stop ẹ̀ kó má gba nọ́mbà. Ẹ̀mí ẹ̀ ò gbé irú òbò tán fẹ́ dó mọ́, ẹ̀mí ẹ̀ ò gbé okó yẹn mọ́. Ó ti wà nínú ilé ọkùnrin yẹn for 20 something years to 30 years, ẹ̀mí ẹ̀ ò lè gbé àti dókó lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ mọ́. Ẹ̀mí ẹ̀ ò lè gbé mọ́. Ẹ má tanra yín. Ọkùnrin yẹn dẹ̀ máa dóbò míì. Ọ̀gá nìyá múdà nígbà tó wà nínú ilé ọkùnrin for 30 years, tí ò bímọ síta, tí ò gbóbìnrin míì wálé ẹ, tí ò fẹ́ lòmíì, ó tún wá ní kó má yàlè, kó má dókò mi. Ìkànnì ẹ. Ó ní kó má dóbò mi, ó wá gbọ́ pé ó ń dóbò mi tí ò gbé wálé, ó kàn gbọ́ fìtìfìtì, ó wá ní òun ronú. Ó máa lápá tẹ́ńṣọ̀n ní kó tètè ya kú tó bá fẹ́ kú o, torí ò ní lè stop ẹ̀, o ò ní lè stop ẹ̀. Joint account at that point gan, tẹ́tí jọ wà pọ̀ for 30, 35 years, ẹ dẹ̀ ṣe joint account dé stage yẹn, ó dẹ̀ rí pé kò fún ẹ ní wàhálà dé stage yẹn, kò marry ẹlòmíì, kò fẹ́ lòmíì, kò gbọ́ ọmọ wá láti ta, ẹ dẹ̀ jọ rọra manage ara yín. Àràkú laṣọ gbági, ẹ ti jọ, ẹ máa jọ lẹ̀pọ̀ ni. Ìwọ gan ò lè do without that man again. Má wàá jẹ́ kí pé ẹni tó lọ dóńta yẹn, exercise ló jẹ́ fún okó ọkùnrin. At that age, ọkọ tó ti wà nílé for 30 years, òbú ẹ ò lè lé okó ẹ̀ mọ́. Ìwọ gan ò lágbára ẹ̀mí okó ẹ̀ mọ́. Let's assume pé wọ́n ti wà ní 54, ọkùnrin wà ní 58, ó ò lágbára àti domọ́. Ó nídìí láti ní òbò tó fi máa recharge okó ẹ̀, tó o bá fẹ́ kó ní prostate cancer, tó rò ó lè do bó ṣe yẹ kó o do mọ́. Ẹ má jẹ́ àtanra wa.
Ẹ má jẹ́ àtanra wa. Ó ò lè do bó ṣe yẹ kó o do mọ́. Agbára ẹ ò lè do mọ́. Bó bá fẹ́ dú ẹ gan, ó ò lè yọ̀dí sẹ́yìn, ó ò lè, ẹsẹ̀ ẹ gan ò lè lọ sókè dáadáa mọ́. Wàá ti jọ̀bọ̀kú, wàá ti jẹ bọ̀kọ̀tọ̀. Àwọn ibi abẹ́ itan ẹ̀, ibi abẹ́ orókùn ẹ̀ á ti wà folded. O ò ní lè na orókùn dáadáa mọ́ at that age tó ti dú ẹ for 2-30 years tó ti wà nílé ọkọ. Ó máa nídìí àwọn ọmọ tí wọ́n lè ka ẹsẹ̀ wọn, tó á fi kan sóyìnbó, tó á fi kan sólóòṣà. Ó máa nídìí àwọn ọmọ tí wọ́n pé tó bá ń dó ìwọ gan tó wà nínú ilé ọkùnrin kan for 20 something years, tó bá ń dó ẹ mọ́, ò lè fòbò pàdé okó mọ́, ó lè fòbò pàdé okó mọ́. Wọ́n bá ń dó ẹ látẹ̀yìn gan, ò lè pàdé okó mọ́. Ó máa nídìí àwọn ọmọ tó sì lè pàdé, tó sì lè fìdí pàdé okó. Ó máa nídìí àwọn ọmọ tó sì lè gbé ẹsẹ̀ sókè. Tó bá nígbà tó ti pẹ́ tó ti wà nílé ọkùnrin for 35 years, bó bá ní kó kẹ́sẹ̀ sókè, ọ̀sẹ̀ ò lè cross ọrùn ọkùnrin mọ́. Ó máa nídìí àwọn ọmọ tó máa lè mú ẹsẹ̀ tí wọ́n á fi cross ọrùn ọkùnrin báyìí, wọ́n á fi fold ọkùnrin, wọ́n á fi ẹsẹ̀ fa. Ẹ mọ̀ pé tó bá ń dó wọn lọ́wọ́, àwọn ọmọ tí ẹsẹ̀ wọn sì lè dúró déédéé sí orí shoulders ọkùnrin. At that age, ẹsẹ̀ ò lè long lórí shoulder mọ́, ò lè ní sùúrù láti gbẹ́sẹ̀ dúró mọ́. Ṣé kó wá dúró? Ṣé kó kú ẹ̀ kú ni? Okó tó ti dó for 30 years, owú wo ló tún fẹ́ máa jẹ, tí kìí ṣe pé bóyá ó bímọ síta tí ò dẹ̀ níyàwó? Ẹsẹ̀ ó kò lè gbà, kò lè yí ẹ bó ṣe máa yí àwọn ọmọ 35 níta mọ́. Ó dẹ̀ máa ní ìdí ẹ. Ẹ má jẹ́ ká tanra wa. Kò lè yí ẹ bẹ́ẹ̀ yẹn mọ́, kò lè gbá ẹ bó ṣe máa gbá ẹ mọ́. O ò lè nẹsẹ̀ sókè sórí shoulders ẹ mọ́ kó gùn. O ò lè fìdí pàdé okó ní láti ìsàlẹ̀ mọ́. Kò lè treat ẹ bí ọmọdé. Nígbà tí wo ò bá dẹ̀ lè jẹ́ kó treat ọmọdé, ó máa jẹ́ kí ọkùnrin yẹn gan kó máa wo rẹ̀ bí arúgbó. Tó bá dẹ̀ ti ń wo pé okó ò ní ṣiṣẹ́ mọ́, ó di pé kẹ́ máa massage okó, kò ní lè fi dóbò mọ́. Ẹ má tanra yín. Ó bá ti ń lo 30 years nínú ọkùnrin, kí ló ń jowú òṣì fún pé ẹ lọ ń dóbò ń ta? Kí ló kàn ẹ́ ń bẹ̀? Ṣé wọ́n lè dórú o lè dórú okó táwọn tó lọ dó ń ta máa dó? Ó lẹ́mìí ẹ̀, ó lẹ́mìí ẹ̀, ò lè do ọmú ẹ̀ gan. Estrogen ọmú ẹ̀ gan á ti ṣàn ju bó ṣe yẹ kó wà lọ. Bó o bá fẹ́ gbọ́mú sọ́kùnrin lẹ́nu gbà, yóò máa fọwọ́ kẹ́ lábẹ́ ni. Wàá ṣẹ̀ṣẹ̀ wàá fi ọwọ́ fa, wàá fọwọ́ fún ọmú yẹn sókè kí ibi orí òkè yẹn kó lè rí pinpin díẹ̀. Bá àwọn ọmú kan wà tó jẹ́ pé tó bá gbé ẹyọ kan sí ẹnu bàbá, ẹyọ kan tó kù tó bá fọwọ́ pa gan máa jẹ́ kókó lè ní. Ọmú wo náà fẹ́ fọwọ́ okó tó ti tó for 30 years, ọmú wo náà tó fẹ́ fọwọ́ pa? Ṣé ìwọ go ò láàánú ni? O ò ṣàánú ọkọ ẹni wọ́gọ́, o kì í ṣàbíamọ ni tó máa ní kó jókòó lórí òbò ẹ after 30 years? Ó ń ṣàbíamọ gidi ni, abiamọ ní ẹ̀ náà. Ó yẹ kó mọ̀ wípé tó o bá fẹ́ kí okó ọkọ ẹ kó kú lójijì, kókó yẹ kú lójijì lẹ́yìn 30 years in marriage, ìwọ gan kò burú jù tó o bá lọ fojú ṣe ọdẹ ọmọ fún tó máa máa dó. Tó o bá dẹ̀ wá lè ṣe bẹ́ẹ̀, kí ló wá dé tẹ́ fi máa wá máa jowú débi pé owú yẹn á dẹ̀ máa fún ẹ ní hypertension? Wàá máa sọ fún mi pé o ní depression. Ó máa kú ni o, ó máa kú ni o. Depression after 30 years in marriage. O ní depression pé ó lọ dóbò ń ta, tí o dẹ̀ mọ̀ pé òbò ẹ kò lè wà serviceable bíi tìgbà kan mọ́. Ẹsẹ̀ gan, wàá ti jẹ bọ̀kọ̀tọ̀, wàá ti jẹ ṣan, wàá ti jẹran ọ̀gbẹ́. Orókún ẹsẹ̀ ò ní lè nà dáadáa, á ti hang, á ti stiff. Gbogbo ikùn ẹ gan á ti bo òbò ẹ mọ́lẹ̀. Wọ́n ṣe máa fọwọ́ fá ikùn sókè ni. Tó o bá ṣíralẹ̀ báyìí, kò lè move ọkọ mọ́. At that age, at that marriage, 30 years in marriage, ó wá ní kó jókòó, kó má sì lọ máa wá òbò tó tiẹ̀ máa fi renew lẹ́ǹkankan, kó máa òbò tó máa jẹ́ kó máa ronú nígbà tó wà ní èwe, nígbà tó wà ní Ṣàngó Òde, bó ṣe máa ń dóbò, torí òbò Ṣàngó Òde yẹn kò lè wáyé láàárín ìwà àti ẹ̀ mọ́. Ẹ má tanra yín. After 30 years in marriage, òbò Ṣàngó Òde yẹn ò lè wáyé mọ́. Bẹ́ẹ̀ ṣe ń dóra yín ní ìgbà kan rí, kò lè wáyé mọ́. Ẹ̀mí ẹ̀ ò gbé, ò lè dókò ẹ̀mẹ́ta lọ́sẹ̀. Ẹ díẹ̀ máa tanra yín. Mo ní voice note yẹn bí ò ń sunkún, o ti fẹ́ ní depression kú.
Ó máa kú ni. Tó o bá gbà fọlọ́run, in tó lè ṣe ni wípé tó bá rí pé ẹjọ́ ṣe ẹjọ́ ní joint, even at that age tẹ́tí jọ pẹ́ 30 years, tẹ́ bá jọ ní joint account, torí pé ọkọ ẹ̀ nànà kùnà, wàá mọ̀ bó ṣe máa withdraw owó ẹ̀. But at that age tí ò ní ẹ lára, tó jẹ́ pé bí ọ̀rọ̀ ọkùnrin ni, ọ̀rọ̀ obìnrin ni, o ò lè filẹ̀ mọ́, o ò lè filẹ̀ mọ́ at that age. Marriage of 30 years, tí kì í ṣe pé bóyá ó fẹ́ lòmíì lé ẹ, tí kò gbógun tiẹ̀, tó o bímọ, tí ò gbé ọmọ wálé, ṣùgbọ́n nítorí wípé ó lọ ń dóbò ń ta tó dẹ̀ yẹ kó do, ó lè dóbò, ó lè dókò yẹn mọ́. Kó o tó lè do okó yẹn nígbà tí wọ́n bá ti wọ 57, 60, tí ọkọ ẹ̀ sì wà bí tí wọ́n sì wọ 54, 55, tọkọ ẹ̀ sì jẹ́ bí almost 60, kó o tó lè monopolize okó yẹn, ọkọ ẹ̀ á ti dàgbà bíi bàbá wa, bàbá ọkọ ya, àbí àwọn bàbá 75 tó ti jẹ́ pé ìwọ ló ṣe máa máa bá wọn adjust agbádá, adjust fìlà. Ọkọ ẹ̀ á ti dàgbà dé yẹn, ìwọ nìkan ló máa jogún okó ọkọ ẹ̀ ńgbà yẹn. Wàá máa do látòkè torí kò ságbára mọ́ nígbà yẹn gan, òbó tiẹ̀ gan á ti gbẹ. But bá a ṣe wà báyìí, tó wà ní 50 something, 30, marry for the past 30 or 20 something years, ó wá ní wípé ó lọ ń cheat, àbí kò ní cheat ní? Tí ò bá cheat, okó ẹ̀ á kú lọ́sàn gangan. Ẹ ní fẹ́ gbọ́ òótọ́ dẹ̀ ni mò ń sọ fún yín o. Tí ò bá róbò míì dó, okó ẹ̀ á kú. Ó wà understandable. Ìwọ ò lè lẹ́mìí òbò, ò lè lẹ́mìí bó ṣe máa dó ẹ mọ́. Ìwọ nísìnyí ó ti wà nílànà pé kọ́ máa dó ẹ nílànà Kìrìsìtẹ́nì, ọkọ ẹ dẹ̀ sì nídìí àwọn tó máa máa dó nílànà Ṣètánì, nílànà èṣù tẹ́yìn máa ń pè é, bíi pé kó gbèdì wọn sókè, kó kẹ́sẹ̀ sórí, kó kẹ́sẹ̀ méjèèjì sórí shoulders, bíi pé kó yọ̀dí bọ̀m̀bọ̀ sẹ́yìn. Wọn ò lè máa dó ẹ sì kó fi irun ẹ, kó fi fà ẹ́ lẹ́yìn. Wọn ò lè máa dó ẹ kó fa ilẹ̀kẹ̀ ìdí ẹ, kó fi fà ẹ́ sẹ́yìn. Wọn ò lè máa dó ẹ kó kúnlẹ̀, kó máa gùn ẹ́ pìtìpàkùtìpà wá ní àmọ́ ti dàgbà náà lẹ́yìn ọdún mélòó. Wọn ò lè máa dó ẹ kó máa sì máa pariwo. O ò lè scream mọ́, o ò lè moan mọ́, o ò lè fún wa, o ò lè ní ringtone tó máa mú okó ọkọ dìde mọ́ at that age. Ringtone ẹ ò máa ju mm, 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 mm yẹn, kò mọ̀ bóyá ó ń dùn ẹ́, kò mọ̀ bóyá òun ṣe mm, mm bẹ́ẹ̀ ni pé kó ṣe nǹkan tó máa ṣe kó dìde. Àwọn ringtone tó fẹ́ gbọ́ tó máa mú orí ẹ̀ wú kò lè jáde mọ́ lẹ́yìn lẹ́nu ẹ lẹ́yìn 30 something years in marriage. Gbàgbé ẹ̀, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Ringtone yẹn ò lè jáde mọ́. Ó dẹ̀ nídìí ringtone yẹn láti mú okó ẹ̀ dé ibi, láti jẹ́ kí okó ẹ̀ kó sì máa ṣiṣẹ́. O ò lè ní ringtone yẹn mọ́ tó bá ti pẹ́ débì kan in marriage, 20 something years gan pẹ́ jù. O ò lè ní ringtone yẹn mọ́. Àwọn ringtone tó máa ń mú okó le nínú òbò ò lè ní mọ́. Ó máa nídìí àwọn ọmọ tó àwọn ọmọ 35, 32 tó sì máa fún ní ringtone yẹn, tí ringtone yẹn á sì máa jẹ́ kó máa rántí nígbà tó wà ní èwe. Ẹ̀mí àti ẹ̀ sì lè máa fà sí orí òbò tiẹ̀. But tí wo obìnrin kan bá dúró síbì kan tó ló ti ní 20, ó ti di 25 years in marriage, 30 years in marriage, ó wá ló fẹ́ máa rojọ́ pé ọkọ ń ṣe ó ń yàlè, orí ẹ̀ ti burú. Ó mọ nǹkan tó kàn pé after 23 years in marriage, so kókò ya dúró, kó wà stationary, kó má dóbò mi, kó jóbò tiẹ̀ nìkan ló máa dó. Ìgbà tẹ́ bá marry at the age of 30 tó dẹ̀ di 20 some, that's 50 something years. So kó ṣé wọ́n sì lè dóbò, ó sì lè dókó bó ṣe ń dókó ńgbà tó wà ní kékeré? Òun sì máa dóbò bó ṣe ń dóbò tí ó máa fi wọ 60 ni. Wá wá ìgbà yẹn, ẹ wá máa fi timetable fẹ́ máa fi máa dó ọkọ yín torí pé ẹ ti dàgbà. Ẹ máa ní kí là ṣe rí, a ti dàgbà náà lè máa ṣe. Ìwọ ló dàgbà gẹ́gẹ́ bí obìnrin, ìwọ ló dàgbà, ara ẹ ló ti change, ó ti bímọ, ó ti ṣàbíamọ, ó ti wà, ó ti ṣeṣẹ́ ilé, ó ti tọ́jú ọkọ, ara ẹ ti change, agbára sì wà fọkùnrin. O ò lè stand agbára yẹn. Mo ti sọ fún yín pé òbò kan ò lè lo kógbó ẹyẹ tara yín. Okó tí òbò kan máa gbó, tí òbò kan máa monopolize, okó tó jẹ́ wípé ó ti ń súnmọ́ ibi tó ti padà wá díẹ̀díẹ̀, tí ọkùnrin yẹn ti ń dàgbà, ẹ̀yin náà máa rí pé àgbà ti dé. Irú àwọn okó yẹn gan, tí wọ́n bá rí obìnrin, kò sí bóbìnrin yẹn ṣe lè fine tó, Wọ́n máa rí bí ọmọ wọn, ara wọn ò ní mú wọn ọkọ̀ tí ẹ̀ ní wò bí obìnrin ni. Bẹ́ẹ̀ ọkùnrin tó sì ń rí obìnrin tí okó ẹ̀ sì ń gbé kúlẹ̀ lábẹ́, tó sì ń gbé okó yẹn ò tí ì dàgbà. Kó o tó lè monopolize okó ọkùnrin, ó dìgbà tí okó bá dàgbà. Tókó bá dẹ̀ dàgbà, ìwọ kọ́ ló máa ní kọ́kùnrin má ṣe ṣìnà mọ́. Fúnra ra ọkùnrin ara ẹ̀ ò ní ṣe mọ́. Bọ̀ láì jẹ́ bẹ́ẹ̀, tí wọ́n bá ti dàgbà, tọ́lọ́run ti fún ẹ ní àlùbáríkà, tọ́lọ́run ti fún ẹ ní ilé ẹ tó o ti lè tó ilé ẹ débi pé o jókòó sínú ilé, o wà nínú ilé ọkùnrin kan for 20, 25 years, tí ò dẹ̀ bímọ síta, tí ò má rí ẹlòmíì ilé ẹ, tí ò dẹ̀ ní cause láti kúrò ńbẹ̀, tí ò fún ẹ ní ìbànújẹ́, tó wá ní pé o fẹ́ máa ṣọ wípé ẹ ó ń bẹ, tó wáyé pé the only ìbànújẹ́ tó lóo ní ni wípé ó ń yàlè, orí ẹ ti burú. Torí pé tí tọkùnrin yẹn ò bá yàlè gan, bí ò bá dọ́ ẹlòmíì gan, ọmọ àlè ni. After 25 years in marriage, kó wá jókòó sórí òbò tiẹ̀ nìkan. Ṣé òbò ẹ yẹn, ṣé tó bá ti doṣó ń yàwó ni? Ẹ yé máa tanra yín. Ẹ yé máa tanra yín. Mo mọ̀ pé ẹ̀ ní like mi, but mi ò ní kéèyàn kankan like me. Ẹ yé máa tanra yín. After 20 something years in marriage, o sì ń complain pé ọkọ ẹ̀ ń yàlè, o sì ń complain pé ọkọ ẹ̀ ń dó ẹlòmíì. O ò lè gbọ́n mọ́. Ọkùnrin kan ò lè yanwọ́ nínú òbò míì dídú, àfi tó o bá jẹ́ kó mọ̀. Tẹ́ ẹ̀ bá jẹ́ kọkùnrin dóbò míì, ẹ kó bá okó ẹ̀. Ní àwọn ọkùnrin tó sì wà ébù tí ara wọn sì lé, ẹ máa kó bá okó wọn. Tẹ́ ẹ̀ bá jẹ́ kí wọ́n dóbò míì, ẹ kó bá okó wọn. Mo ń bọ̀, mo fẹ́ play nǹkan kan fún yín. Ẹ máa kó bá okó wọn. Tẹ́ ẹ bá jẹ́ kí wọ́n dóbò míì, ẹ kó bá okó wọn. Yes, òbò kì í gbó, olóbò ló máa ń gbó. Olóbò tó máa ń gbó yẹn, ó máa ń affect olóbò, torí tólóbò bá ti ń gbó, á máa relax nínú okó dídó. Kì í ṣe pé kò ní gbà kọkùnrin dóhun, á gbà kọ́kọ́ ẹ̀ dóhun, bí àwọn styles tí ọkùnrin fẹ́ máa rí tó lè máa jẹ́ kó rántí pé mo fẹ́ dóbò níjọ́ míì, skills yẹn ò ní sí mọ́. Àwọn skills tó máa wà ńlẹ̀, àwọn skills màmá náà ni, màmá 50, màmá 60 làwọn skills tó máa wà ńlẹ̀. Ṣé ìwọ lè jókòó at 54, 55, kó o ní kọkùnrin kó fẹ̀yìn ọkùnrin ti irin bed, kó wá jókòó, kó wá kó jókòó ni o, kò ṣe pé kó sùn o, kó jókòó àbí kó gárò, kó dúró báyìí, kó dẹ̀ máa dú ọkùnrin at 54? Ṣé wọ́n sì lágbára ẹ̀? Ṣé wọ́n sì lágbára láti ṣe bẹ́ẹ̀? O ò lágbára láti ṣe bẹ́ẹ̀ at that age. Àwọn ọkùnrin dẹ̀ nídìí àwọn tó sì lágbára láti lè ṣe bẹ́ẹ̀. Má jẹ́ kí n tàn ẹ́, torí Ọlọ́run kò ń ṣe tó bá ti dé age kan nínú marriage, má máa tiẹ̀ máa bọ́dà ara ẹ lórí pé ó lọ dóbò, ó dóbò mi, kò dóbò mi. Ní ẹni tó ti help, tó ti dé 30 something àbí 20 something years in marriage, tó ò ní cause láti gba ọmọ láti ta tí wọ́n fẹ́ yàwó, ó ń pẹ́ kó tó dóbò. Kò lè rẹ okó ọkùnrin o, ọ̀ǹtí tí ọkùnrin fúnra rẹ̀ tó bá ti ń rí lára ẹ̀ pé ó ti rẹ̀ wó. Kò sí obìnrin kan tó lè stop ọkùnrin láti má ṣe nǹkan. Ó máa yàmọ̀ kúrò ńlé ni. Ibi tó dẹ̀ ń kó lọ, wàá lọ fẹ́ áńgẹ́lì, wàá lọ fẹ́ áńgẹ́lì, áńgẹ́lì tó fọ́ lójú, áńgẹ́lì tó di létí, áńgẹ́lì tó di nímú, tó jẹ́ wípé tó bá rí ọmú, tọ́mú bá kọjá lẹ́gbẹ̀ẹ́ àti fùrọ̀ ńlá, kò lè rí. Tí obìnrin bá ń sọ̀rọ̀ tó ní ohùn dídùn, torí ordinary ohùn obìnrin gan máa mọ́ kó lè gbọ́. Tí obìnrin bá lo òórùn dídùn sára tó kọjá, imú ẹ̀ ò ní lè gbóòórùn, kò ní lè feel. Tí obìnrin bá fọwọ́ kàn lára ọwọ́ ẹ̀ yẹn, ara ẹ̀ kò ní feeling kankan, kò ní ẹni, kò lè wà sensitive. Tó lọ fẹ́ irú áńgẹ́lì bẹ́ẹ̀. Àìjẹ́ bẹ́ẹ̀, bí ayé ṣe ń jẹ́ ayé, bí ayé ṣe ń jẹ́ ayé, ibi tí òbò tiẹ̀ parí sí, ibi tí adùn òbò ẹnìkan parí sí, ibẹ̀ ni tẹlòmíì ti bẹ̀rẹ̀. Òun bá fẹ́ kán fẹ́ ní ṣùlọ́kà, Kó fẹ́ pẹ̀lú màálù àti epo. Ibi tí adùn òbò ẹ parí sí, ibẹ̀ ládùn òbò míì ti bẹ̀rẹ̀. Nítorí pé owó ò kí ń tó lówó, ọlá ò kí ń tó lọ́lá, ipò ò kí ń tó nípò, òbò ò lè tó lóbò, okó gọ́ngbà míì kì í tó lóko. Ṣùgbọ́n bí ọkùnrin bá ṣe ṣe sóbìnrin ló máa jẹ́ kí obìnrin wò pé no, má jẹ́ ń ṣe bẹ́ẹ̀. Ẹ lè fi bí ọkùnrin ṣe ń feel nípa ọ̀rọ̀ obìnrin dé wé bí obìnrin ṣe ń feel nípa ọkùnrin dé. Òbò kì í tó lóbò, okó kì í tó lóko. Sọ pé ọkọ ẹ lóbò kan lé, ibi tí òbò tí ọkọ ẹ tó ní, òbò tí ẹ tọkọ nílé, ibi tí àádùn ẹ parí sí, àwọn òbò míì ibẹ̀ náà ti bẹ̀rẹ̀. Tọkọ ẹ bá wá lọ bọ́ sí irú ọwọ́ òbò yẹn, ṣé o máa wá tàyè okó ẹ̀ mọ́lẹ̀, wàá gun, wàá mú kinní, wàá fi sí ìlókò ẹ̀, wàá ní kó má dò ní? Àbí ńgbà tó bá ti dó okó ọkùnrin kan tó ti dówọ at the age of, ó bẹ̀rẹ̀ sí ní do at 32, ó dẹ̀ dówọ at the age, ó dẹ̀ dówọ bí àbí 65 àbí bí 55, kó tó wá lọ ní ẹlòmíì, ó wá sunkún bó ṣe lẹ́lòmíì. Ìkànnì ẹ̀, ìkànnì ẹ̀. Tí tọkùnrin bá fẹ́ at the age of 32 gan, in between, tí ò bá rí òbò míì dò, kò ní pẹ́ kí òbò ẹ tó su, kò ní pẹ́ kó tó pa ẹ́ tì. Tí ọkùnrin kan bá fẹ́ tí ò fi òbò míì la òbò ẹ máa dó, kò ní pẹ́ kó tó pa ẹ́ tì. Reality táwọn èèyàn ò kí ń gbọ́ ni. Àwọn wèrè kan lè ní ó fẹ́ balẹ̀ jẹ́ ọ̀rọ̀ tó ń sọ yìí. Ṣé gbogbo ọkùnrin ni? Ọkùnrin tó o bá fẹ́, tó o bá ká mọ́ pé ó ṣe nǹkan kan, sentapiro ni, ògbólógbò ni, o ò lè ká ni. Má fi ìpè bóyá ọkọ tèmi kò lè ṣe, bàbá ńlá rọ ni, o ò lè ka. Àbí kó jẹ́ wípé ó ti dóbò kan tó ti kọ̀ dínú yọ̀, àbí kò sí owó lọ́wọ́ ẹ̀, àbí àwọn tó ń dó wọ́n nídìí owó lọ́wọ́ ẹ̀. Bọ́ pé ọkùnrin kan wà tó jẹ́ saint, má jẹ́ kí wọ́n tàn ẹ́, má jẹ́ kó tàn ẹ́. Tí Ọlọ́run bá ń sàmì ẹ̀ṣẹ̀, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti máa kú. Torí tọkùnrin bá fẹ́ sílé tó ti lo 1, 2, 3 years, 4, 5 in marriage, tí ò rí òbò fi la òbò ẹ tó ń dó, ò lè gbádùn ẹ̀. Tẹ̀dẹ̀jọ́ ń gbé, tí kò ń ṣe pé bóyá ẹjọ́ ń gbé lọ́tọ̀ọ̀tọ̀, ẹ máa jọ máa ríra yín oníkálukú, tẹjọ́ ń gbé, tẹjọ́ ń sùn lójoojúmọ́, tẹjọ́ ń jí lójoojúmọ́, tó ń sùn tòbò, tó ń jí tòbò, tí ò bá rí òbò tó fi mix òbò ẹ, ò lè gbádùn ọkùnrin yẹn, o ò lè gbádùn ẹ̀. Kò sí for better, for worse, for worse, for sick tó lè yanjú ẹ̀. Ẹgbẹgbẹ̀rún diamond ring ò ní kó má ṣẹlẹ̀, àfi tẹ́ ẹ̀ bá jọ gbé. Bọ̀tẹ́ bá jọ ń gbé, o ò lè gbádùn òbò obìnrin yẹn, o ò lè gbádùn okó ọkùnrin yẹn tí ò bá rí òbò míì tó fi mix òbò ẹ̀dọ́, tí ò bá mix and match òbò, tí ò mú òbò míì kó máa fi dilute òbò ẹ, o ò lè gbádùn ẹ̀. O ò lè gbádùn ẹ̀. Tí ò bá mismatch òbò, o ò lè gbádùn ẹ̀. Tí ò bá la òbò, o ò lè gbá. Kọ́kọ́ fi òbò tó máa fi máa là á, bóyá kó dúró díẹ̀ lọ́sẹ̀ yìí, kó dó tiẹ̀ lọ́sẹ̀ tó ń bọ̀, ọ̀sẹ̀ tó nínú ọ̀sẹ̀ tó máa tẹ̀lé, kó rí míì tó máa fi la òbò yẹn, kó jẹ́ pé tiẹ̀ nìkan, o ò lè gbádùn ẹ̀. Tó bá yẹ, ẹ máa máa sunkún. Ẹ jẹ́, you better know this and know peace. Kò sí marriage counselor kankan tó máa sọ fún ẹ lé. Wọ́n dẹ̀ mọ̀, torí àwọn gọgọ tó ọ̀pọ̀lọpọ̀ wọn tó jẹ́ marriage counselor gan tó wà lé, òbò wọn nìkan kọ́ ni ọkọ wọn ń dó, òbò wọn nìkan kọ́. Wọn ò dẹ̀ ní bọ́ síta kó sọ. Wọ́n mọ nǹkan tó ń go through lọ́ndà ilé wọn, àtọkùnrin àtobìnrin wọn. Yes, kí ló ṣẹlẹ̀?
Hello, ma.
Yeah.
Ẹ káàsán, ma.
Ẹ káàsán, kí ló dé?
Ẹ káàsán, ma.
Ẹ káàsán.
Yes, ma. Mo fẹ́ lu. Yes, ma. Mo fẹ́ lu voice note fẹ́ náà.
Mo ti gbọ́.
Hello, ma.
Òbò wọn ní kọ́kọ́ ló ń dó bọ̀, wọn ò ní bọ́ síta kó wá sọ fún yín. Tó o bá ti fẹ́ ọkùnrin, tó o bá ti mismatch òbò, tí ò rí òbò míì tó fi ń la òbò ẹ, gbàgbé ẹ, ò lè gbádùn ẹ, torí ibi tí òbò tiẹ̀ dé, ibi tí adùn òbò tiẹ̀ dé, ibẹ̀ ni adùn òbò míì ti bẹ̀rẹ̀. Òbò tí wọ́n send òbò kan sí mi, ẹnu òbò yẹn báyìí àfi bí ìgbín. Àwọn òbò míì wà tẹ́ pé wọ́n máa ń lanúlẹ̀ báyìí ni, wọ́n máa ń lanúlẹ̀ de oko ni.
Ọ̀tọ̀ ládùn ọkùnrin tó bá dórú òbò yẹn, ọ̀tọ̀ ládùn tó máa rí ń bẹ̀. Àwọn òbò míì wà tó jẹ́ wípé wọ́n fá gbogbo idọ̀ yẹn, wọ́n àwọn òbò yẹn ugly pa. Ọkùnrin tó bá dórú òbò yẹn, ọ̀tọ̀ ládùn tó máa rí ń bẹ̀. Àwọn òbò míì wà tẹ́ pé idọ̀ wọn tá ṣẹ́rẹ́ báyìí ni. Ọkùnrin tó bá dórú òbò yẹn, ọ̀tọ̀ ládùn tó máa rí ń bẹ̀. Wá sọ fún mi, ẹni tí idọ̀ ẹ̀ ṣe ṣọ̀bọ̀lọ̀ tó lálẹ́ bíi tìgbín, tó bá wá fi okó sínú irú àárín òbò yẹn, àti ìwọ ìyàwó ilé tó jẹ́ pé wọ́n ti fá idọ̀ ẹ, ó wá mọ̀ wípé èyí tí idọ̀ ẹ dàbí ìgbín yẹn, ó máa ran òbò tiẹ̀ tí wọ́n ti fá idọ̀ ẹ, ó máa ràn án lọ́wọ́ ni. Nítorí each time tó bá ti dó onídọ̀ ìgbín, ó máa jẹ́ kókó ẹ̀ máa le láti lè dówọ. Tó o bá lọ wà nínú ilé, eléyìí kọjá ọ̀rọ̀ Jésù àbọ̀rọ̀ Quran, reality leléyìí. Èmi ò ń fi religion ṣe tèmi, torí àwọn wèrè kan sì máa bọ́ta pé the Bible say. Èmi ò ṣe Bible say, èèyàn ló kọ Bible. Mi ò ṣe Bible say, reality ni. Tí wọ́n bá tó òbò tó ní idọ̀ pàǹpà, wọ́n máa gbádùn ẹ̀ ju òbò tí wọ́n fa idọ̀ ẹ̀ lọ. Nígbà tí wọ́n bá wá jẹ́ pé wọ́n ti fa idọ̀ òbò tí wọ́n lọ àsìyàwó ilé, wọ́n wá ń dóbù ẹ lójoojúmọ́ lójoojúmọ́, tó bá yá, ọkọ ẹ ò ní sunlé mọ́. Tó bá yá, bó o bá bọ́ pátá lẹ́gbẹ̀ẹ́, kò lè wú ẹ lẹ́ẹ̀mejì, nítorí kò rí òbò míì la òbò ẹ, kò mix match òbò, òbò tiẹ̀ nìkan ni. Kò rí òbò míì mismatch, kò rí òbò míì feel tó máa lè máa rántí. Òbò tí ò dẹ̀ nídọ̀ ò ṣeé gbé sórí gaskiya ni. Òbò tí ò nídọ̀ kì í beautiful. Ọlọ́run a mọ̀ pé mi ò bú wọn o, kò ṣeé gbé sórí. Òbò tó nídọ̀, tí dọ̀ ẹ́ rí pàǹpà, tó yẹ pé tó bá ti tí obìnrin bá ti wà on, tó ti wà on ní ìdọ̀ yẹn máa tóbi, á wá blue wá, ó máa tóbi, ó máa yọ ṣọ̀ṣọ̀ síta, orí ìdọ̀ bíi small penis ó máa jáde. Òun lọkùnrin lè gbé sórí tó kó ẹ, tó lè máa rò, tó kó ẹ máa le, tá a fi lè wá dó ìwọ tó ò nídọ̀ nínú ilé. Ìwọ tó ò nídọ̀ nínú ilé, ṣérù ìwọ ló ń ja ìjà pọ́kọ ẹ lọ dóko, ó lọ dóbò míì ń ta? Ìwọ òbò tó wà lábẹ́ ẹ tí ò ní dọ̀, ṣó yẹ kó o máa jà wípé ọkọ ẹ lọ dóbò míì ń ta? O mọ̀ pé tí òbò tó o ní tí ò ní dọ̀, tí ọkọ ò bá lọ dé èyí tó nídọ̀ tó máa gbé sórí, ó ṣeé ṣe kí òbò ẹ kó di kó lò lápò pàtì, kó bu ẹ di agolo milk, kó ẹ pé kó o sílẹ̀ báyìí kó má múùfù yàn. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ẹ̀ nídọ̀, wàláì, òbò tí ọkọ yín dó ń ta, òun ló help òbò tó wà nulẹ̀, òun ló help òbò yín, torí òbò tó ń dò yẹn náà ń gbé sórí tó fi ń do yín. Ìwọ tó ò nídọ̀ lábẹ́, gbé mírọ̀ fúnra rẹ̀ kó wo bóbò ṣe máa rí, kó wá lọ wá ọ̀rẹ́ ẹ̀ tó nídọ̀, kó gbé kó wo òbò ẹ̀ bó ṣe rí. Tí idọ̀ ẹ̀ bá tóbi tán, kò ní kó yá kó fún ẹ, kí ìwọ tó bá wà hàn kó ya tiẹ̀. Mi ò bú àwọn tí ò ní dọ̀ ò, mo kàn ń sọ fún yín pé ìwọ tó ò ní dọ̀ lábẹ́, tí ọkọ ẹ̀ ò bá mismatch òbò, tí ò bá mismatch òbò, tí ọkọ ẹ̀ ò bá ní òbò tó máa substitute òbò, ó ṣeé ṣe kó bù ẹ má wúlò mọ́. Irú yín náà máa ń patì fún ọdún kan, oṣù 6 tó ní dòyìn. Àwọn òbò kan wà débi pé ibi títí ẹ dé, ibẹ̀ ni tí wọ́n ti bẹ̀rẹ̀ àádùn ẹ̀. Kò sí bó ṣe fẹ́ dóbò tí ò ní dọ̀ tó máa gbádùn ẹ̀ tó òbò tó ní dọ̀, kò sí. Torí tígbà tí òbò tó ní dọ̀ bá ti wà ọ́ nì, bó ṣe máa ń rí pàǹpà yẹn, ó máa ń fa okó ni. Tí obìnrin tó bá ní lábẹ́, tó bá tún mọ̀ ọ́ lò, ó máa ń fa okó jáde, ó máa ń dàbẹ́ ni pé ó fẹ́ fa àtọ̀ jáde nínú okó ni, nítorí kíní hood tó wà lẹ́gbẹ̀ẹ́ méjèèjì tó so tí idọ̀ yẹn wà láàrin ẹ̀, tó bá ti le tán, ó máa ń ràn pẹ̀ǹpẹ̀ tó máa wú pìpì ni. Bó dẹ̀ ṣe máa ń, ẹ lọ bèèrè lọ́wọ́ àwọn ọkùnrin bó ṣe máa ń feel lára okó wọn, ẹ lè fi wí ẹni tí ò ní dọ̀. Ẹni tí ò ní dọ̀, yours truly, ló dàbí field tí ò ní guard ni. Àwọn tó ní dọ̀ bí ó dàbí field tó wá fi nǹkan bò lórí, tẹ́ pé tẹ́ bá ti ń sá lọ báyìí, á máa dáàbò bò yín. Bẹ́ẹ̀ ni òbò tó nídọ̀ ṣe rí. Ìwọ tó ò nídọ̀, tó fẹ́ máa dó ẹ, tó ọlọ́kọ lé, wàá tí wàá máa sọ pé ó ṣe ó máa ń láti ní òbò tó máa mismatch. Wọ́n bá match òbò kan gbádùn òbò mi, òbò ẹ ò lè wúlò nulẹ̀ mọ́ after some time.
Ńgbà gbogbo gbà tó bá ń pè ẹ́, o ò tí ì dàgbà gan, wọ́n sì ń pe àwa ló ti rẹ̀, ó ti rẹ̀. So nígbà tí wọ́n bá ń sọ pé ó ti rẹ̀ yẹn, ṣé gbogbo ìgbà tí wọ́n bá ń sọ fọ́kọ pé ó ti rẹ̀, ṣé gbogbo ìgbà yẹn lọ́kọ́ máa palẹ̀ mọ́ okó ẹ̀, lá máa tọ́jú okó ẹ̀ pamọ́? Ó fẹ́ pa á dànù, ó fẹ́ kí inú rírun àti ẹpọ̀n ríro kó pa á. Nígbà tí wọ́n bá sọ pé ó ti rẹ̀, ó ti rẹ̀, kó máa palẹ̀ mọ́ okó ẹ̀ pamọ́, kó má níbẹ̀ omi tó ti máa subsidize, kó má níbẹ̀ omi tó máa ti gbá rẹ̀ sílẹ̀ every time ní kó ẹ mọ̀ pé soapy gan, ó máa ń ba àwọn muscle okó jẹ́ tóyàn bá ń ṣe jù. Òbò lọ́lọ́run dá fókó, kì í ṣe ọwọ́, kì í ṣe àti pé kó máa fi ọwọ́ máa fa okó wọn lọ́lọ́run dá. Òbò ní tóbò tiẹ̀ bá gbọludé, àwọn òbò kan ńlá wọ́n wà láti ṣiṣẹ́ shift ni. A ṣáà ń ṣe shift. Tẹ́mi bá ṣe night shift ń sí, àwọn kan máa wá láàárọ̀, máa fún wọn ní handover, wọ́n á gba shift lọ́wọ́ mi. So nígbà tó bò tiẹ̀ bá gbọludé, àwọn òbò tó fi subsidize, tó serve as substitute yẹn, ó yẹ káwọn wà lẹ́nu iṣẹ́. Tó bá dẹ̀ ti wà lẹ́nu iṣẹ́, handover tó máa fún ọkùnrin tó ń dó wọn, òun ni bí òbò wọn bá ṣe dùn tó. Handover nìyẹn. Bọ́n bá nídìí lábẹ́, bóbò wọn bá ṣe dùn tó, bọ́n bá ṣe gbádùn òbò yẹn, òun ni handover. Handover yẹn náà fi máa wá ṣe, òun náà máa wá hand ẹ̀ over fún wọ ìyàwó àbí ìwọ tó bá rò pé wọ́n ló lóko yẹn. Handover tó bá gbà lórí òbò tó dúró re, òun náà máa fi wá, òun ló máa wà nínú ọpọlọ wọn, ló máa jẹ́ kókó wọn lè le láti dówọ tó ò ní dọ. Àbí ìwọ tó jẹ́ pé wọ́n bá ti wá bí ẹ máa sọ pé, "I'm tired, I'm tired." Handover tó bá gbà lórí òbò tó dúró re, bóyá òbò tó nídọ̀ àbí òbò tí kì í sọ no fún wọn, òbò tí kì í táyà, tí kì í rẹ̀, òbò tó yẹ pé ibi tí agbára tiẹ̀ dé, ibẹ̀ ni tiẹ̀ ti bẹ̀rẹ̀. Handover tó bá gbà lọ orí òbò yẹn náà máa fi wá dòwọ̀ kí wọ́n lè rí okó gidi dó. Bọ̀ yí pé o wà nínú ilé ọkọ kan for years, kò ní substitute òbò, òbò ẹ ò lè last nínú ilé ọkọ yẹn. Òbò ẹ ò lè last, okó ọkùnrin yẹn gan ò lè last. Ẹ bú mi o, mi ní kẹ́ má bú mi o. Ṣe mọ̀ pé èmi mo ti gba ká ń bú mi sanra ni, wàláì, mi ní kẹ́ má bú mi, but mi ò ní stop láti máa sọ òótọ́. Tó o bá ti pé 20 something years nínú ilé ọkọ, even kó pé 10 years nínú ilé ọkọ tí ò fún ẹ ní wàhálà, tí ò fún ẹ ní ṣòro, tí ò gbéyàwó wá bẹ, tí ò gbọmọ wá bá ẹ, kò sí ìtókọ ẹ bó bá ń dóbò ń ta. Torí tí ò bá dóbò ń ta, ayé òbò tiẹ̀ gan máa bàjẹ́ sínú ilé ni. Tó sì kéré, tí ò tí ì dàgbà, tí ò bá dóbò ń ta, ayé òbò ẹ máa bàjẹ́ sínú ilé ni. Àwọn òbò kan wà tí ọkùnrin bá mu ọtí, ó ní bó ṣe ń do. Tọkùnrin bá mu ọtí tán, ó ní bó ṣe máa ń dóbò yàtọ̀. Ìwọ tó ti pé 20 something years ní, tọkùnrin bá lọ mọtí tó gbà pé, ṣé wọ́n lè do bó ṣe fẹ́ dóbò? Ṣé wọ́n lè do ọkùnrin bó ṣe fẹ́ dóbò? Ẹ ọ̀pọ̀lọpọ̀ yẹn ẹ nídìí, ẹ ní fùrọ̀, ẹ mọ bó ṣe ń ṣe fùrọ̀ tó bá fẹ́ dóbò, ẹ mọ bó ṣe ń lo fùrọ̀ dókó. Wọ́n bá ń dókó, ẹ mọ bó ṣe ń fi fùrọ̀, bó ṣe fi ń yí orí ọkùnrin bó bá ń dó wọn lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ yìí lẹ lọ́mú, ẹ mọ bó ṣe ń fi ọmú yí orí ọkùnrin. Ẹ kàn lọ́mú ní tiyín ni pé tọkùnrin bá fẹ́ mọmú kẹsùn lẹ̀ gbalaja. Ẹ mọ bó ṣe ń fi ọmú move ọkùnrin débi pé tó bá dóyin tán, á sì wà nínú ọpọlọ ẹ̀. So nígbà tó o mọ̀, tó ti wá jẹ́ 20 years nílé ọkọ, wàá wá ní kí ọkùnrin jókòó sí orí òbò tiẹ̀ nìkan, tó jẹ́ pé níbi tí agbára tiẹ̀ pín sí, níbẹ̀ làwọn òbò míì ti bẹ̀rẹ̀. Ojoojúmọ́ dẹ̀ lòbò ń develop, ojoojúmọ́ lòbò ń appreciate, ojoojúmọ́ ni òbò ń gbó sí. Nílùú yìí, legal òbò gbígbó ní 18. Àwọn ọmọ kan máa pé 18 lénìí, àwọn kan máa pé 18 lọ́la. Legal age fún obìnrin nílùú yìí ní 18. Ojoojúmọ́ lòbò ń gbó sí. Ó ya gba kám. Tó bá ti wà nílé ọkọ tó ti ń lo years, gbà ká. Má jẹ́ kéèyàn kankan tàn ẹ́, má jẹ́ kéèyàn kankan fi gbogbo bù ẹ́ lára níta wípé ọkọ mi ò dé ọgọ́. Irọ́ o, I've seen a man that is safe. Irọ́ ló bá dé. Wá béèrè lọ́wọ́ mi, wá bí mi àwọn tí mò ń bá sọ̀rọ̀. Kò, irọ́ ló bá dé. Àfọkùnrin tí ò bá lágbára àti dóbò dáadáa, tó kú ẹ bá kéré, tójú ń tì í, tí okó ẹ kéré, tí ojú okó ẹ ń tì í, àbí tó jẹ̀díjẹ̀dí ti mu kò mọ̀ bó dó, àbí okó ẹ ò kí ń le. Ọkùnrin tó bá wà ébù tí okó ẹ ń le dáadáa, má tanra ẹ. Mo sọ fún ẹ ní pé ibi tí agbára òbò ẹ dé ní tẹlòmíì ti bẹ̀rẹ̀. Má jẹ́ kíyàn kọ́kọ́ fi ọ̀rọ̀ dálé ẹrú pé Ah, èmi ò lè gbarú ẹ̀ o, torí ọkọ mi ò lè ṣe. Tẹ́ni tó bá lọ́kọ òun ò lè ṣe, ọkọ ẹ̀ perfect, ọkọ ẹ̀ good ni. Kì í ṣe pé kò ń ṣe, kó o mọ̀ pọ́kọ òun ṣe ni, ó dẹ̀ dàbí ò ṣe mọ̀. Ó dẹ̀ dàbí ò ṣe mọ̀. Ẹni tó bá ní ọkọ mi ò ń ṣe, kò mọ̀ pọ́kọ òun ṣe ni, ó dàbí ò ṣe mọ̀. Àwọn ẹlẹ́sìn kejì tó ń fẹ́yàwó mẹ́ta, ẹ rò pé báyìí máì ni. A níbi tí òbò kan ti dé ni òbò míì ti bẹ̀rẹ̀. Wàá kọ̀rọ̀ àwọn kan, wọ́n á kọ̀ ṣèdí, wọ́n á ṣe fùrọ̀ orí burúkú, wọn ò mọ́ lò. Wàá dẹ̀ rí ọmọ pẹlẹbẹ tí wọ́n pé ìdí ẹ̀ ò ṣe rogodo lọ, tó bá dú ẹ tán báyìí, gbogbo orí ẹ báyìí wọ́n máa ka, gbogbo orí ẹ máa ké tolúwa nílẹ̀ ni. Wàá rántí Psalm 24 lórí tírú àwọn ọmọ yẹn bá dú ẹ tán. Wàá dẹ̀ rí mi á ṣe fùrọ̀, á ṣèdí, ó kàn ṣe fùrọ̀, ó kàn useless ni, ọmú kàn useless, kò lè lò ó. Wàá dẹ̀ rí mi, ọmú ẹ̀ ò ní ju ọmú àgbálùmọ́ lọ. Tó o bá do tán báyìí, á dàbẹ́ ni pé ó fi ata sórí ọmú yẹn ní inú ẹ̀ máa máa dùn pé oróbò òrèdó ni. Wàá rí mi á mú ọmú, ọmú ẹ̀ á dàbí ọmú kùnú, ọmú á dàbí ọmú kùnú, á yagbá, ṣe gbogbo ẹ̀. It's not by ọmú. So ìwọ ìyàwó ilé tó ti fọmọ mẹ́rin lọ́mú, tọ́mú ẹ̀ ti jálẹ̀, tó rí owó lift ọmú ẹ̀ bíi tèmi báyìí, ṣé kí ọkọ tó o ti fẹ́ for 20 years tó dẹ̀ máa jókòó sórí ọmú tó ti rọ, okó ẹ̀ máa, àlùbáríkà máa dágbére sínú okó ọkùnrin yẹn? Ó nídìí ọmú tó sì tiẹ̀ dúró díẹ̀, ó nídìí láti mu ọmú tó dúró díẹ̀, ó ní láti rí okó fi sáàárín ọmú tó sì lè gbé ọmú dúró. Ọmú tiẹ̀ ò lè gbé ọmú, kò lè gbé ọmú ẹ̀, ò lè gbé okó dúró mọ́ lẹ́yìn ọmọ mẹ́rin, táwọn ọmọ ẹ ti dàgbà, tí ara ẹ, skin ẹ ti ń wújọ, ọmú ẹ gan á ti wújọ, kò lè dá okó dó dúró mọ́, wọn ò lè fokó dùn àárín ọmú ẹ mọ́. Irú àbúrò mi tó ń pè mí ìsìn, tó bá ṣe mo rí díẹ̀ lórí Facebook ńjọ́kọ̀, ẹ̀rù Ọlọ́run bà mí. Gbogbo yín tẹ́ ẹ bá mọ wọnú.
Àǹtí mi wà live, mo gbé kí ló dé mú mi pèsè live.
Ìdí ẹ̀ yagbá báyìí ni, bẹ́ẹ̀ náà lọ mú ẹ̀. Ẹ́ tẹ́ ẹ bá rí lórí kinní, ìdí ẹ̀ báyìí, ṣé yẹn máa fi irú ìdí yẹn lẹ̀? Irú àwọn ìdí tó máa fokó sáàárín ẹ̀ tó máa dúró báyìí, wọ́n máa ká okó yẹn ni, wọ́n ṣe máa ká okó yẹn lélẹ́yìí. Ṣé irú ìdí yẹn wàá ní ìwọ tó jẹ́ pé bóyá nínú wàhálà àti kinní kan, ìdí ẹ̀ ti yọ after 25 years in marriage, tí gbogbo skin ti ń mú jọ, tó o ti ní pigmentation sórí, àti ẹ̀jẹ̀rú àwọn tó rówó tó fi lè yọ hyperpigmentation lójú wọn, àwọn ọmú tó jẹ́ wípé kókó ẹ̀ sì dúró, gbogbo areola ẹ̀ sì dúró re, wàá wá ní nítorí pé o ti marry for 20 years, kí ọkùnrin kó má lọ size irú ọmú bẹ́ẹ̀ yẹn mọ́, kó jókòó lórí ọmú tiẹ̀ tí gbogbo ẹ̀ ti rọ, okó ọkùnrin yẹn máa díbàjẹ́, agbára tó wà nínú okó ọkùnrin yẹn máa kú. Ìwọ dẹ̀kẹ̀rẹ́, agbára ò sí fún ẹ mọ́, o ò lè kẹ́sẹ̀ sókè lórí èjìká mọ́, o ò lè fi ẹsẹ̀ cross ọkùnrin báyìí kí wọ́n dún ẹ mọ́. Wọ́n bá ní kó kẹ́sẹ̀ sókè, ṣe ni wàá máa ráhùn pé lẹ́yìn ìgbà ó ti di grandma, ṣé kó wá fi ẹ́ lẹ̀ ọkùnrin tó mọ̀ bóyá ó sì máa pé 100 láyé? So kó má wàá dó ẹni tó jẹ́ wípé ó sì lè kẹ́sẹ̀ sókè, ó sì lè fẹsẹ̀ cross ẹ̀, kó má wàá dó àwọn tó ṣe ìdí ńlá, àwọn ọlọ́mú ńlá mọ́, tí ọmú wọn sì dúró, kó wá dúró díẹ̀ torí pé ẹ ṣe for better for worse. Ẹ ti sick, ẹ ti sick. Mo sọ fún yín pé ẹjọ́ okó àtòbò, kò sí balógun kan tó lè dáa. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Wọ́n lè lọ sí church lọ́la kan ní she's Jezebel, agent of evil. Irọ́ ni. Àwọn pásítọ̀ náà máa wàásù okó wọn a máa le. Ṣé wọn ò níyàwó ńlé ni? Wọ́n níyàwó ńlé. Wọ́n dẹ̀ ṣe ń wàásù tó kó wọn lé yẹn wà láì wọn ò dẹ́ṣẹ̀. Agbára Ọlọ́run ń ṣiṣẹ́ lára wọn ni. A sì ń sọ wípé ènìyàn Ọlọ́run ni wọ́n pẹ̀lú bókó wọ́n ṣe ń le yẹn, wọ́n láti jẹ́wọ́ wípé ihun tí Ọlọ́run dá mú àwọn lára sì ń ṣiṣẹ́. Wọn ò dẹ́ṣẹ̀ pé pásítọ̀ ń wàásù nu church, okó ẹ̀ lé nígbà tó rí obìnrin tó wọ G-string tó rọra yọ nínú aṣọ ẹ̀, kò ń ṣẹ̀ṣẹ̀ o. Pé pásítọ̀ ń wàásù, ọkùnrin obìnrin tó tí cleavage ọmú ẹ̀ yọ síta, oko pásítọ̀ rọra lè wà láì, kò ń ṣẹ̀ṣẹ̀. Bókó ẹ̀ ò bá le gan lẹ̀ṣẹ̀, ó mì pé kò fi agbára Ọlọ́run wọ̀ ni. Torí ọmú ó kọjá níwájú pásítọ̀, okó ẹ̀ lé, ẹlẹ́ṣẹ̀ ni, kò ń ṣẹ̀ṣẹ̀ o.
Ṣé pásọ̀ kò ṣẹ̀jẹ̀ ló ń ràn nínú orin pásọ̀? Ẹ wá wò wọ́n lórí platform mi, ẹ wá wò wọ́n lórí kinní mi, lórí WhatsApp mi. So gbogbo ẹ̀yin ìyàwó tẹ́ tí ń pẹ́, ibi tí agbára àṣẹ òbò yín parí sí, ibi tí adùn òbò yín parí sí, ibẹ̀ ni adùn òbò míì ti bẹ̀rẹ̀. Òbò dẹ̀ dùn jura wọn lọ. Òbò yàtọ̀ sóbò. Ẹ lè gbèrú ọmọ ẹ ṣé wọnú ọlá yẹn àbí àṣàbí Ìbàdàn yẹn. Ẹ wo ìdí, ẹ wo nǹkan tó fi ṣèdí, ẹ wo nǹkan tó fi ṣèdí. Àwọn ìdí tó yẹ pé tán bá fi okó sí láàrin báyìí, bó ṣe máa ṣe rèé. Tán bá tún yọ, á ṣe báyìí, á ṣe, á mọ máa ṣe rèé ni. Àwọn ohun ló tún nídìí bẹ́ẹ̀. Ìdí yàtọ̀ sí ìdí, fùrọ̀ yàtọ̀ sí fùrọ̀. Àwọn ọmú kan wà tó jẹ́ wípé ó yẹ kí ọkùnrin kan máa mu ọ̀tún, kó máa fọwọ́ mu òsì ni. Àwọn ọmú tó ti di slippers, ẹ wá máa nítorí pé ẹ jẹ́ ìyàwó lé, ó jẹ́ ya lọ jókòó ara ẹ jẹ́, lọ jókòó ara ẹ jẹ́. Òun làṣàbí Ìbàdàn sọ yìí, òbó yàtọ̀ sóbò. Àwọn kan máa ní ojú là ń dó, àwọn wèrè kan ní ojú là ń dán, fùrọ̀ yà, òbó yàtọ̀ sóbò. Àwọn òbò kan wà tó bá sílẹ̀, wàá rí iṣu orí òbò yẹn báyìí, ó máa lé pọ̀npọ̀ báyìí ni, á lé pọ̀npọ̀ báyìí. Tí wọ́n bá lè tọ́, tí ara wọn bá lè tọ́, wàá rí idọ̀ wọn báyìí, idọ̀ wọn ó máa dàbẹ́ ni pé ó gbé kàábà kánú báyìí ni. Bẹ́ẹ̀ làwọn míì máa rí pẹlẹsẹ. So ìwọ tó bá jẹ́ ìyàwó lé tó lóbò pẹlẹsẹ, tọkùnrin wa lọ rí òbò tó gbé kàábà bánu, wá ní kó má dò, ìkànnì ẹ̀, òun ṣàbíamọ gidi. Tó bá ní kó má dòrú ẹ̀, kó pàdé rú fùrọ̀ àṣàbí àbí fùrọ̀ ṣé wọnú ni àbí fùrọ̀ àwọn kan tí mo mọ̀ ní ìta yìí, kó pàdé rú fùrọ̀ yẹn, kó wá ní kí wọ́n má dò, ìkà nìyín, ìkà nìyín. Àwọn ọmú kan wà tó bá dúró báyìí, wọ́n máa stand out ni, wọ́n máa stand lọ́tọ̀ọ̀tọ̀. Àwọn ìdí kan wà tó bá rìn báyìí, bọ́n ṣe máa bọ́n ṣe ń gbé ẹsẹ̀ nídìí yẹn máa gbé ẹsẹ̀ pẹ̀lú ẹ̀. Wá wá nítorí ó jẹ́ ìyàwó ilé, kí ọkọ ẹ ṣalábàápàdé ìdí yẹn, tí ò bá dogan, okó ẹ ò lè ṣiṣẹ́ lórí òbò wọ ìyàwó ilé gan, kò lè ṣiṣẹ́. Mo mọ̀ pé ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ẹ máa bú mi bá àwọn ọkùnrin tó rí wọn bá pé wọ́n mọ̀ pé òótọ́ ni mò ń sọ. Àìmọye òbò tó àwọn ọ̀pọ̀lọpọ̀ ìyàwó àtọkọ tó jọ ń gbénulé, wọ́n kàn jọ ń gbénulé láti fulfill àṣẹ Ọlọ́run ni. Òbò yẹn ò lo okó ọkọ ẹ̀ mọ́, á fẹ́ do ṣùgbọ́n kò rí do. Èyí tẹ̀dẹ̀ máa fi fún wọn lẹ̀ kán lọ wá àwọn òbò tí àṣẹ sì wà lórí ẹ̀ ju tiyín lọ, tẹ́ pé adùn ẹ̀ sì ju adùn tiyín lọ, kán lè gbé yẹn sórí wá doyin, ẹ̀ máa sunkún kiri, ẹ̀ ló fẹ́ da lérú. Orí yín ti burú o, I'm telling you, ẹ gbọ́n o. Kí okó tó ṣíwọ́ iṣẹ́, ara ọkùnrin ló máa sọ fún wípé mo ti dàgbà, mo ti ṣíwọ́. Báwo dẹ̀ ló ṣe máa sọ fún? Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn ọkùnrin tó ti dàgbà yẹn débi 80, 85, 90, tó bá dàgbà tó stage kan, tó bá rọ́kùnrin, ara wọn ò kí wà moved mọ́. Tó bá róbìnrin, ara wọn ò kí wà moved mọ́, wọn ò kí ara wọn ò kí ara wọn ò move sóbìnrin mọ́. Gbogbo obìnrin wọn máa ń wò pé ọmọ wọn tó bá ti dàgbà dé stage kan, ìyàwó wọn gan lè do wọn látòkè ni. But tí ọkùnrin bá sì ń rí obìnrin tó sì ń rí fùrọ̀ mi, tó ń rọ́mù mi, tó sì ara ẹ̀ sì ń move, ẹ gbàgbé ẹ̀. Ìwọ tó bá níyàwó tó bá gàgẹ̀, Ọlọ́run ò ń ṣera ẹni o. Àmì tó bá lọ́kọ tó gàgẹ̀, ó ń ṣera ẹni. Tó bá dẹ̀ ti pé 30, ya yọ̀ǹda. Tó ti pé 30 nínú ilé, tó ti pé 30 nínú ilé ọkùnrin kan àbí for 25, kí ló ń yanjú ràn fún? Kó má dóbò mi, ò kì í ṣàbíamọ gidi. Shabarikolo.com, ẹ lọ register ń bẹ̀. Tó bá dẹ̀ ṣe, tó bá ń ṣe joint account pẹ̀lú ọkùnrin, o ò ní lè mọ̀ bóyá ó nífẹ̀ẹ́, o ò ní mọ̀, because tí owó bá ti wọnú account yẹn, kò sí nǹkan tó lè ṣe, kò ní fi ẹ́ lọ́rùn lẹ̀, torí ó ń rówó lọ́wọ́ ẹ̀, á dẹ̀ máa tàn, ìfẹ́ ẹ̀tàn ló máa máa fún ẹ. Hello? Ìfẹ́ ẹ̀tàn nírú ọkùnrin bẹ́ẹ̀ yẹn máa máa fún ẹ, o ò ní rí ìfẹ́ original. I'm telling you, tó bá ti lọ ń ṣe joint account, oníkálukú ṣe tiẹ̀ lọ́tọ̀, kẹ́mìrì tẹ́ jẹ. Tó bá ṣe bá ṣe tẹ́lẹ̀, tó bá ti rí ọwọ́ tó gbé àti ìwà tó gbé, àwọn nǹkan kan wà tí ẹ pé kóníkálukú dọ́mú ìyá ẹ̀gbẹ́ ní bó bá ra síbí, kóníkálukú forúkọ ara ẹ̀ rà. Tó bá ti rí pé ọkùnrin ọwọ́ tó ń gbé yìí, ó ṣeé ṣe kí ìrìn àjò yìí kó crash, wàá rọra mọ bó ṣe máa ṣe. But ipe ọkọ lọ dóbò míì ń ta, ò yẹ kó crash ìrìn àjò. Enjoy it while it lasts ni o. O ò ti lè pé 15, 20 years nílé ọkọ.
Kó wá ní kó jẹ́ pé òbò tiẹ̀ nìkan. Má jẹ́ kí àwọn tó ń preach kó tàn ẹ́. Irọ́ ló bá dé. Àwọn fùrọ̀ tó wà ń ta, àwọn ọmú tó wà ń ta, wọ́n ti pọ̀ ju pé kọ́kùnrin kan jókòó sórí òbò 25 years in marriage lọ kó má dó míì. Wọ́n ti pọ̀. Mo ní Solomoni náà dóríṣiríṣi òbò. Dáfídì ti torí òbò pọkọ Uriah, olóhùn ò rí nǹkan kan ṣe sí. Kò sí nǹkan tó popular tó Psalm, kò sẹ́sẹ̀ Bible tó popular ju Psalm lọ nínú Bible, kò sí. Ó tún pè ní ẹni bí ọkàn mi ni mo yẹ sọ fún yín pé ẹjọ́ òbò ò ṣeé dá, torí àdìtú ni, ó kọjú ọgbọ́n àti òye èèyàn. Ẹ jẹ́ ẹ máa lọ sabarikolo.com. Ire o. Ibi tí mo kàn fẹ́ lẹ́kàn mọ̀ pé ibi tí òbò tiẹ̀ parí sí, tí adùn òbò ẹ parí sí, ibẹ̀ ni tẹni omi ti bẹ̀rẹ̀. Tó bá dẹ̀ ti pẹ́ nínú marriage, má tiẹ̀ ronú pé wọ́n ń dóbò ń ta, otherwise ó fẹ́ pa okú ọkùnrin yẹn ni. Ó dàbọ̀. Sabarikolo.com. Ó dàbọ̀.